Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, màkálẹ́ ẹ níbi gbogbo tẹ̀ tí ń gbóhùn wa. Èmi ọmọ yín, àbúrò yín náà ni mò ń kí yín ẹ pé ó tó jọ́ mẹ́ta ẹ ọ̀dẹ ọdún bí ẹ àdẹ̀kùnmọ́ra ọdún Kérésìmesì tá à ń wò lọ́ọ̀kan àbáwálé ayọ̀ àti àlàáfíà ẹ ìbànújẹ́ ò ní wọlé tó wà wá. Bẹ́ẹ̀ sì ni ọdún tuntun tá à ń wò lọ́ọ̀kan yìí á máa ṣojú wa, aṣojú ẹ̀yin, aṣojú àwa náà. Gbogbo wa la ó fi ayọ̀ ṣọdún. Ẹ ṣe rí nǹkan tí mo mú wá fún wa lénìí, kò ń ṣe nǹkan tó pọ̀ lọ títí náà bọ́ tẹ́ àwọn ẹ ti mọ àwọn ìyá wa tó jẹ́ pé àgbéṣẹ́ rán wọn, a recognize wọn nínú Yorùbá Nation, àti ẹ̀mọ́ wọn rí àti ẹ̀rí flag wọn tó bá kàn ń tanra wọn, wọ́n kàn ń tanra wọn ni, wọ́n kàn ń sọ̀rọ̀ bí ẹni tó ní sense ní, but mi ò rí sense nínú ọ̀rọ̀ tó ń sọ because àmọ́ wọn, a ò sì gbéṣẹ́ rán wọn. Gbogbo fragbada fragbada táwọn ọmọ wọn ṣe ń ṣe lẹ́sìn yìí yẹn, I don't understand them. So torí ẹ̀ ló fi wá jẹ́ kí n bọ́ síta lé ní pé ok, jẹ́ kí n mú nǹkan tán sọ wá, bóyá ọpọlọ díẹ̀ wà nú ẹ̀, but tá a bá ní ká wò ó, kò sọpọlọ nú ẹ̀. Ṣóyé wa? Kò sí ọpọlọ nú ẹ̀, but ẹ jẹ́ kí n play ẹ̀ fún wa kẹ́ ẹ gbọ́. So a máa ṣe pause and play as usual. Ẹ máa lè jíṣẹ́ títí dé as usual. So yeah, let's go.
Yorùbá ni mí. Á dá fún gbogbo wa o. A kú iṣẹ́ takuntakun, a dẹ̀ kú ìgbáradì. Gbọ́dọ̀ lọ́sàn máa so nígbẹ̀yìn lágbára Ọlọ́run. Mo kí wa o. Nísìnyí tí màmá alálùbáríkà, ìyá ògo, màmá Áfíríkà ti wá fún ẹsẹ̀ table pátápátá báyìí, tí table ti wá ṣubú yàkàtà síta báyìí nísìnyí. Èmi fẹ́ béèrè ìbéèrè kan nínú ilé o, because ẹ má ó má dàbí ìbéèrè mi lè kó dàbí ìbéèrè àpọ̀dà ìjọ. Nísìnyí tí table ti fọ́, tí màmá ti bẹ́ speaker báyìí nísìnyí, ṣé àwọn tí ṣì ń pera wọn ní Ààrẹ Ọ̀nà Kakanfò, Máyégún, gbogbo àwọn oyè rádaràda tí àwọn ọba AliExpress tí wọ́n fún wọn yìí náà, ṣebí o ti rí pé kò valid náà nìyẹn? Àwọn òye náà ò valid nìyẹn náà, because nígbà tí ìwé òfin àti orúkọ Nàìjíríà gan kò represent, kò tiẹ̀ kò fún wọn ní regard kankan, tiẹ̀ kò ká wọn kún kankan, àwọn wá lọ ń fi èèyàn jẹ oyè, which mean pé oyè yẹn orí òfegè ló bá dé. Ọmọ Yorùbá, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní tí ṣìkìrì bá fẹ́ tẹ́, a ní kán gbóhùn lọ sódò kóhùn lọ wẹ̀. Òun náà ló ti délẹ̀ yìí. Ẹ tẹ́lẹ̀ lẹ́yìn kí n tún gbọ́ pé ẹnìkan ń pera ẹ̀ ní Ọ̀rẹ́ Ọ̀nà Kakanfò kan wọ́n bá ní kì í ṣe ọba nìkan o, ẹ má gbàgbé o.
Yẹ ẹ má bínú, ṣe nǹkan tó fi jẹ́ kẹ́ni yìí sọ̀rọ̀ yìí pé ìyá ti bẹ́ speaker, ìyá ti fọ́gbà yángàn ni wípé ó dà pé ìyá sọ wípé kò ní sí ọba mọ́ ní ilẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, ta ló rán wọn níṣẹ́? Ta ló gbéṣẹ́ rán wọn? Ta ló sọ fún wọn pé kò sí ọba mọ́? Òun ló fi wá jẹ́ kẹ́ni yìí wọ́n máa béèrè question yìí pé so àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn gbákan lágbákan, àwọn gbákan àwo kan, pé ó mì pé àwọn yẹn kò ní sí mọ́ ni. Ẹ jọ̀ọ́, ṣé àti ìgbà Yorùbá Nation ni? Ṣebí òmìnira 2022 náà gbà? Òmìnira 2022 tẹ́ ẹ gbà tó jẹ́ pé kò function, òmìnira 2022 tẹ́ ẹ gbà tó jẹ́ wípé àṣìná currency Nàìjíríà, òmìnira 2022 tẹ́ ẹ gbà tó jẹ́ wípé kò sí kankan tó change, owó Nàìjíríà la ṣì ń ná, gbogbo nǹkan Nàìjíríà la ṣì ń ṣe, constitution Nàìjíríà la ṣì ń lò, gbogbo ẹ̀, kò sí flag Yorùbá Nation gan bẹ́ẹ̀. Ẹ̀yin òmìnira 2022, ẹ lọ tọwọ́ ọmọ yín bọ̀ṣọ because àrùn yín ṣẹ̀gbọ́n tẹ̀ ń ṣe. Now ní ìsìn, nígbà tó wọ́n sọ wípé ẹ kò ní sí Ààrẹ Ọ̀nà Kakanfò, kò ní sí kinní kan mọ́gbà tí ìyá wọn ti sọ pé tá bá ti gba tán ti gba àwọn ọ̀nà, àwọn ti gba Yorùbá Nation, let me just put it like that, pé àwọn ti gba Yorùbá Nation, wọ́n wípé so kò ní sí ọba mọ́. Point of correction, ọba máa wà, Ààrẹ Ọ̀nà Kakanfò máa wà, ṣùgbọ́n tá a bá gba ilẹ̀ wa tán, tá a gba Yorùbá Nation wa ní original Yorùbá Nation ní tá a bá gbà ṣe rí, kì í wá ṣe yí pé wọ́n máa kàn fi ẹnu yan ọba àbí government kan ló máa yan ọba fún wa. No, tá a bá gba Yorùbá Nation wa tán, wọ́n máa yan ọba pẹ̀lú ipò ẹni tí ọba tọ́ sí ni. Kì Kì í ṣe pé wọ́n máa yan ọba pẹ̀lú owó. No, kò ní sí yẹn mọ́. Wọ́n máa yan ọba, ẹni tí Ifá bá mú ipe kan yan ọba. Bó ṣe ń ṣe láyé àtijọ́ la máa padà sí. Wọ́n máa gbé Ifá kanlẹ̀, ẹni tí ọba bá tọ́ sí, ìbá máa ní ṣe ń gbá ẹ lọ́wọ́, ẹni tí ọba bá tọ́ sí, òun ló máa jọba. Àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹni tó bá tọ́ sí ló máa fi síbẹ̀. Ṣé nǹkan tí mo sọ ti yé wa mẹ́yẹn? Kì í ṣe pé táwọn eléyìí hàn fọ́tán lẹ́nu yí pé ẹ kò ní sọ́ba mọ́, kò ní sáré Ọ̀nà Kakanfò. Wọ́n máa wà, ṣùgbọ́n bọ́n ṣe máa yàn wọ́n, Ifá ló máa yàn wọ́n. Ọ̀wọ́ kí n sọ yí pé wọ́n máa wo ìpínlẹ̀ wọn láti fi yan ọba, because tí n bá sọ yí pé fánìsì, àwọn kan máa sọ yí pé ẹ orí Yorùbá Nation, orí Ifá náà gbélé, àwọn onífá náà ṣe Yorùbá. Ṣé nǹkan tí mo sọ ti yé wa? So òun ló ń jẹ́ pé wọ́n máa fi ọpọlọ tó ni, kì í ṣe tí àwọn èèyàn máa bribe. No, kò ní sí. Ṣáà ní ká má gba Yorùbá Nation, ẹ má jẹ́ parọ́ fún yín, kò ní sí corruption kankan mọ́. Ní mo tẹ̀ ti fẹ́ ṣe òfin tó ń lò fún wọn, bóyá ní China, bóyá ní Korea, I don't know. Tó o bá ti kówó jẹ, instantly náà lọ máa lọ pa ẹ́. So kò sí àní àní, òfin yẹn sẹ̀ríà yẹn la máa lò. Ìwọ tó jẹ́ pé tó o bá tán fi ẹ́ sí di bank, àbí tán ní kó o ṣe nǹkan kan tó o ṣe dáadáa, tó o wá rò bóyá o fẹ́ máa kówó jẹ bíi ti Nàìjíríà, tá a bá gba Yorùbá Nation wa tó, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ẹ wọ́n ní ibi kíní kan láti mẹlẹ́kọ̀ọ́ àbọ̀nà ṣe máa sọ ìbáyẹn, ẹ ṣàjẹ́ fílẹ̀ bẹ́ẹ̀. Ṣẹ̀rí, tá a bá gba Yorùbá Nation wa tán, ẹ ìwọ tán bá fi ẹ́ sí position kan tó rò bóyá o fẹ́ máa kówó jẹ, àbí tó rò bóyá ká tètè máa là á fúnra wa ní ìsìn kó tó dé pa gba Yorùbá Nation wa, because mo mọ̀ pé very soon Yorùbá Nation wa ó máa tẹ̀ wá lọ́wọ́. Ká tètè máa là á fúnra wa ní ìsìn ẹ ipe kò má rò bóyá gbogbo corruption tẹ́ ẹ̀ ń ṣe nínú Nàìjíríà lè máa ṣe nínú Yorùbá Nation. Kò possible, kò jọra wọn rárá. Ẹ o, ìwọ tó o bá ti kówó jẹ, tó bá ti fẹ́ sí position kan tó ń ṣe gàpagàpá bí pé wọ́n ló wà ń bẹ̀, ọmọ ayọ́ ẹ̀ dànù ni, kò jù báyẹn náà lọ. Ìwọ tó ti fi sí position kan tó jẹ́ pé ìdí owó ló wà, tán ní kó o fowó ṣe nǹkan, tó wò fowó ṣe owó Yorùbá Nation tó ṣe báṣubàṣu, nígbà tá a gba Yorùbá Nation wa tán, sẹ̀rí àtọ̀ ń dá fún wọn. Ìwọ tó ti rí pé òun kówó jẹ báyìí, immediately náà máa yanjú ẹ̀, kò sí problem, kò sí ẹni kinní kankan bẹ̀. Tá a bá ṣe òfin yẹn, ẹ má jẹ́ n parọ́ fún yín. Ṣé ẹ rí, tá a bá gba Yorùbá Nation wa, láàrin ọdún kan, ẹ rí pé àwọn ọmọ Yorùbá máa change. Ìgbà tó mọ̀ pé tó bá ti kówó jẹ, kò sí pé o fẹ́ lọ bribe anybody, instantly náà máa pa ẹni, kò sí yẹn, kò sí pé bójúbójú bẹ̀ yá. So nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Gbogbo táwọn lè sọ pé ẹ yan ọba, ṣe kíní kan, a máa yan ọba, Ifá máa yan ọba fún wa, Ifá máa yan Ààrẹ Ọ̀nà Kakanfò fún wa. Ẹ tí wọ́n tún wá sọ yí pé ẹ̀hẹ́n, yí pé a máa wá gbé ọpọlọ kalẹ̀ bẹ́ẹ̀ ni láti fi yan ọba, tá a mọ̀ yí pé tá a máa lọ wo inú ìran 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 wọn. Òkè, nígbà tí ọba lágbájá jẹ, kí ló ṣẹlẹ̀? Nígbà tí ọba tàmẹ̀dó jẹ, kí ló ṣẹlẹ̀? Ta ló yẹ? Nǹkan tó jẹ́ kí n máa sọ̀rọ̀ yìí, mò ń sọ lọ́nà méjì ní o, torí àwọn èèyàn tó máa sọ pé ẹ ọ ti gbé kinní kan lórí Yorùbá Nation, lórí Ifá. So wọ́n máa wo ìpínlẹ̀ kálukú ni. Òkè, ta ló yẹ kọ́ba, ta ló yẹ kí ọba tọ́ sí, ta ló fi èrú gba ọba lọ́wọ́ ẹ̀? Ṣé ìrọ̀ mi yé yín? Ta ló yẹ kí Ààrẹ Ọ̀nà Kakanfò tọ́ sí? Ta ló fi èrú gba Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́wọ́ ẹ̀? Ṣé ẹ̀ ń get mi bẹ́yẹn? Àwọn nǹkan bẹ́yẹn la máa lọ wá wúlẹ̀ wú túlẹ̀ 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 túlẹ̀. Àwọn èèyàn ṣọ́ máa ti kú tán, family àwọn tó ń jọba níwọ̀n tí lè kú tán náà. Wọ́n á wá, wọ́n á wá, wọ́n á wọ́, wọ́n á wú ilẹ̀ gidi gan ni. Wọ́n kè wọ́n ní òkè, ẹni tó yẹ kó bá tọ́ sí lélẹ̀, àwọn eléyìí ló fi èrú gba ìjọba, ló fi èrú gba ọba lọ́wọ́ wọn. Ok, àwọn tó fèrú gba ọba lọ́wọ́ wọn yẹn, wọ́n á step wọn down. Àwọn tó yẹ kó wà ní position ọba yẹn gangan, wọ́n á ṣe kí ni? Wọ́n á bring wọn in. So bó ṣe máa jẹ́ nìyẹn. Ìtẹ́lẹ̀ sọ pé yẹn kò sọ́ba, ọba wà nílẹ̀ Yorùbá, ní ọba, a ní adé, ọmọ aládé ni wá. Torí ìtẹ̀yìn sọ yìí, àrùn yín ṣẹ́. So ẹ jẹ́ ká continue.
Kì í ṣe ọba nìkan ní òní, àwọn ọba tó fi wọ́n jẹ oyè wọn valid, wọn ní ẹsẹ̀ ńlẹ̀. So àwọn tí wọ́n fi joyè náà, kò sí kankan bẹ̀, lórí irọ́ ló bá dé. Abálájọ tí wọ́n fi tẹ̀sẹ̀ àgẹ̀rẹ̀ títí títí kí ẹni tó fi tó tí wọ́n fi tó.
Ṣe ríru àwọn ẹni tó ń sọ̀rọ̀ yìí, ẹ ti mọ̀ wípé ẹni yìí, normally ẹni yìí ó jẹ́ ẹnìkan tó nífẹ̀ẹ́ Yorùbá Nation dáadáa, ṣùgbọ́n in wrong place tó lọ bọ́ sí lọ́wọ́ àwọn ìyá wọn tó lọ bọ́ sí yẹn kò jẹ́ kí ó ní value dáadáa. So ẹ má gbọ́ lọ.
Fi joyè, ó tún máa jáde kó máa sọ pé oyè tó ń jẹ ó ju ti àwọn ọba kan lọ. Ẹ rí i pé nǹkan ti dé báyìí. Wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé màmá ti best speaker at last. Wọ́n ti fọgbà yangan, wọ́n màmá ti dàrú pátápátá báyìí. Gbogbo wọn ń sá kàbàkàbà kiri.
Nísìnyí, ó ní màmá ti dàrú, màmá ò bọ́ síta sọ̀rọ̀.
Inú group yín náà lẹ ti sọ lẹ nìyá ti lè sọ̀rọ̀, ìyàgò tó bọ́ síta láti sọ̀rọ̀. Ìgbà yẹn tí gbogbo ọ̀rọ̀ yẹn tó bẹ̀rẹ̀ báyìí, mo ń sọ́gbà yẹn, mo ní ẹ máa wò ó, mo ní tó bá máa tó sometimes gan, mo ní ẹ̀ ní róní tìrì ń ta mọ́. Ṣé ẹ rí ń ta mọ́? Níbo ó ti ṣiṣẹ́ owó, ó ti parí iṣẹ́, ó ti lọ. So abẹ́nú ló ṣe rí gbogbo àwọn tẹ bá rí tí wọ́n ń sọ̀rọ̀ màmá màmá màmá, ẹ rí pé gbogbo àwọn yẹn ni wọ́n ń sọ̀rọ̀ sí lẹ́nu ní abẹ́nú láti sọ pé yá, ẹ máa sọ̀rọ̀ báyìí síta, ẹ máa sọ̀rọ̀ báyìí síta. So torí ẹ̀ làwọn náà fún wọn bàtà láti máa sọ pé no, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ síta, ìyá gbọ́dọ̀ máa kí ẹ̀, ká máa panú ẹ̀, ká máa kí a máa ti kọ́kọ́ rẹ̀ níbi pé àwọn èèyàn wọn ò tún ní kó sọ́wọ́ rubbish tẹ́ ẹ̀ sọ tẹ́lẹ̀ mọ́. So let's go.
Ìwọ tó bá wá gọ̀ ó, tó bá ti rí Máyégún, kẹ máa tẹ bá ti rí Ààrẹ Ọ̀nà Kakanfò, kẹ tó máa yẹ wọn sí, kẹ máa kó wọn lé. Kò sí nǹkan kan bẹ̀, irọ́ ló bá dé. Òfin ò fàyè gbà wọn, wọn lóye kankan, wọn ní oyè kankan, oyè wọn ò valid, ipò tó ń gbé kò valid, kò ní, kò lẹ́sẹ̀ lẹ̀, àṣírí ti tú. Ọmọ Yorùbá, ẹ máa jó fún ẹ, máa jó, ẹ máa yọ̀. Yes, wọn lẹ́mìí ẹ̀ mọ́, wọn lẹ́mìí wọn lẹ́nu bẹ̀ mọ́, kò sí nǹkan kan bẹ̀. Adélé máa wọlé, tó bá ti wọlé, tó wá dára wọ wọn, àwa wojú ọmọ àlè gidi gan, bá fi ara wọn tó tètè bọ́ tani, tó tètè tó bá dẹ̀ sí o. Tó bá rò.
Ẹ má bínú pé mo pause and play. Ó ní Adélé máa wọlé àbí láti join àwọn àti pọ́dún kan tó ní jọ́kan mo rí tó ń ru àwọn wọ́n ní tó ń ru àmọ̀là, tó ń dáná, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń kọrin yẹ̀yẹ̀yẹ̀. Ẹ̀yin ò tí ì rí, ẹ̀yin ò lè rí, àwa láwa àwọn alálè rí tó ń ṣe ayẹyẹ ọdún kan wípé àwọn ti gbòmìnira. Ṣé wọ́n lẹ́ ń sọ ní ìsọ́ní tadélé bá máa dé? Ṣé kò yẹ kádélé ti dé láti over one year tẹ̀ tí ń gba délé yín tẹ̀lé ẹ̀ ti gba Yorùbá Nation, gba délé ti dé o, ẹ̀ kìíní kan? Ṣé kò yẹ kádélé ti dé over one year? Ọdún wo la tó ládélé tó fẹ́ dé? Ẹ́ imagine.
Pé àwọn tó lè ṣàgídí kan, kò sí agídí kan níbi kan bíbá ìmọ̀nìsí o. Òkété ti bóòrù mọ́ yín lọ́wọ́ o. Ẹ tètè bọ́ takẹ́ ẹ túbà, tẹ́ ẹ bá tètè lè túbà, ẹ sọ agbẹjẹmọ́wọ́. Gbogbo ẹ̀yin olóyè sọnù, ẹ̀yin ọba sọnù, ẹ̀yin AliExpress ọba, ẹ lọ gbé ẹ lọ sọ agbẹjẹmọ́wọ́ o. A ti fọ́ gba yẹn kan yín báyọ̀ o. Kò sí nǹkan tẹ́lẹ̀, kò sára kan tẹ́lẹ̀ dà fọmọ Yorùbá kan mẹ́rin, kò valid, kò láṣẹ, ẹ láṣẹ kankan lẹ́nu. Ẹ̀yin ọba millennium àkótílétà.
Ṣe rí ẹni tó tún sọ̀rọ̀ yìí ẹ́, àtún lè blame ẹ̀ náà, a lè blame ẹ̀ lọ títí. Ọ̀rọ̀ tó ń sọ, a lè blame ẹ̀ because àwọn ọba wa náà, wọ́n ti jẹ́ dodo, ẹnu wọn ò lè sòdodo. Ṣebí mo ṣe ń gbọ́ ní ìsìn lẹ́nu ọjọ́ 3 ní ìsìn pé former governor kan tó jẹ́ pé Fúlàní ni ọba kan tó fẹ́ fi jẹ kinní kan, mímọ̀ kan tó fẹ́ fi jẹ. Èyí náà wò, báwo ni wọ́n ṣe ní máa sọ̀rọ̀ sẹ́yìn ọba anyhow? Bọ́n ṣe ń sọ̀rọ̀ sí yẹn ní kò dùn yín, ẹ ṣàfi ṣe ẹ bú wa bú wa kò lè dùn wá gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ìyẹn lẹ fi ṣe. Ṣe nígbà tó bá máa dùn mí, lè blame ẹni pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ, but a kàn ní láti ṣàlàyé àwọn nǹkan kan jáde nínú àwọn ọ̀rọ̀ tó ń sọ ni. Ẹ̀yin ọba náà, ẹ lọ yí padà, ẹ lọ yí padà. Ẹ wò tí wọ́n ní ẹ mọ̀ ń bọ̀, ẹ máa gbọ́ lọ́nà. Mo fẹ́ sọ̀rọ̀ kan ní, but
Ẹ gbogbo ayé àwọn ọmọ kékeré lẹ ti bàjẹ́ tí gbòòrò yìí. Ẹ gbogbo ayé àwọn ọ̀dọ́ lẹ ti bàjẹ́ tán, gbogbo wọn ló ti dìdàkudà. Ẹ̀dẹ̀ wà ń bẹ̀, ẹ̀yin ọba òfò, ọba àdánù. Àṣé ẹ̀ Ọlọ́run náà tọ́lọ́ sọ pé tí rọ́bà ń lọ lógún ọdún, láàrin ọdún kan ní òótọ́ ti lé báyìí, ló ti lé báyìí o.
Ṣe rọ́rọ̀ tẹ́ni yìí sọ, àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan wà ń bẹ̀ tó mọ́pọlọ wá. So àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó wà ń bẹ̀ tó mọ́pọlọ wá náà ní pé ẹ̀yin ọba tẹ́ ẹ ti dìdàkudà, tẹ́ ẹ ti ń jẹjẹkújẹ, tẹ́ ẹ ti ń pa àwọn èèyàn, wá parọ́ ni. Wọn ò parọ́ náà, wọn ò parọ́. Ẹ̀yin ọba tẹ́ máa lọ máa mú Fúlàní wá, tẹ́ máa fi máa jẹ igbákejì ọba, ẹ máa mú Fúlàní wá, ẹ máa lọ fi máa jẹ oyè kinní kan kinní kan. Ẹ ṣe bára kan tó ń sọ náà nìyẹn. Àwọn Fúlàní náà ti sọ, wọ́n ní owó àti ipò ni àwọn Yorùbá ń fẹ́. Wọ́n dẹ̀ ń fún yín ní owó, wọ́n dẹ̀ ń fún yín ní ipò, wọ́n dẹ̀ fi ń gba ògo ọjọ́ ọ̀la ayérayé lọ́wọ́ yín. Ṣèmẹ́yìn náà rí àwọn ọba tó kún jọ sí. Ṣe rí ọ̀rọ̀ ọba tó kú sójọ́ sí yẹn? Tí bá ní kí n sọ pé kíní, but màá sì sọ náà nẹ̀. Ó ní kọ́lọ́kọ́lọ́kọ́lọ́kọ́lọ́ nú.
Ṣùgbọ́n ṣe mọ̀ tí ọ̀rọ̀ Ọlọ́run bá máa ṣẹ náà, nǹkan kan náà ló máa mú dání. Ìyẹn dúró lẹ́gbẹ̀ẹ́ kan torí mo ti sọ yẹn tẹ́lẹ̀ náà. But káwọ́ tí wọ́n á wò ó in physical, pé ká gbé nǹkan tó náà fi hàn wá lórí ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan yà, ká tún wá wò ó ní physical, ẹ rí i pé ọ̀rọ̀ ọba yẹn ṣe kí ni, ó ní skọ́lọ́fín nú. Okay, let's do it like this. Àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ní wọ́n kú nígbà yẹn, tán ní dírẹ́fà ṣèṣe, how come tí ṣé ẹ máa sọ wípé àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta, each of them ò ní mọ́tò ni? Ṣé each of them ò ní driver wọn ni? Ẹ jẹ́ ká fọlọ́pọlọ wo, because people don't talk about it. Ẹ jẹ́ ká lo sense wa náà. Ṣé wọn ò ní mọ́tò ni? Ṣé wọn ò ní mọ́tò ni? Àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta máa ní mọ́tò náà. Each of them máa ní driver wọn, máa ní PA wọn. Why tó fi wá jẹ́ pé mọ́tò kan ṣoṣo náà fi kó ọba mẹ́ta? Mọ́tò kan ṣoṣo ni ọba mẹ́ta wá ló wá lò. Làwọn ọba mẹ́ta ẹyọ kan, gbogbo wọn wá lo mọ́tò ẹyọ kan. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá kú at the same time. Wọ́n á mú, wọ́n wá ní driver ó ṣèṣe, driver òkun tiẹ̀, driver tó expert driver, àwọn driver tó jẹ́ pé wọ́n máa ń kórí yọ lábẹ́ tírélà. Kí là ń sọ? Ẹ jẹ́ ká máa ṣírò. Ọ́n dọ́gbọ́n pa ẹ̀yìn ọba díẹ̀díẹ̀ ni. Tó bá yá, máa gbé àwọn Fúlàní wọn, àwọn emir. Ẹ ṣáà ní pé ọba wo ní ìsìn ó di gbàbọ̀dẹ̀ already. Ẹ́ ọmọ máa pa wọ́n pa yín lẹ́yẹ kọ̀ọ̀kan lọ́wọ́, máa gbé emir wá fún yín lọ́ọ́ máa ti fowó dí àwọn afọbajẹ lẹ́nu ní ìsìn. Wọn máa lọ gbé emir Sokoto kan wá, emir tàmẹ̀dò kan wá, emir kínní kan wá, lọ́wọ́ máa yàn wọ́n pé ẹ jẹ́ kí lè jẹ ipò báyìí. Before you know it, òun ló máa pàṣẹ bí ọba. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ tún ilẹ̀ Yorùbá ṣe. Ẹ tún ilẹ̀ Yorùbá ṣe. Kékeré ṣì làwọn tó sì kú o. Ẹ jẹ́ àsọ bẹ́ẹ̀, kékeré làwọn ọba mẹ́ta tó sì kú o. Bẹ́ẹ̀ lòmí òkú nípa accident, wọn assassin ẹlòmíì, báwọn assassin ẹlòmíì kọ́kọ́ ṣàṣẹlẹ̀ sẹ́lòmíì nù wọn. Àyàfi tí gbogbo yín bá parapọ̀ tẹ́ ẹ padà join Yorùbá Nation, òun ló lè ṣe. If not, ẹnu ẹ̀ lájọ wà yẹn. Ẹ máa gbọ́ lọ.
So ẹ mọ̀ pé ẹ lẹ́sẹ̀ lẹ́ lẹ́nu.
So bẹ́ẹ̀ ni ṣe ń bú ọba yìí, mi ò má bú wọn.
Kọ́ máa fi rúgbó, ẹ máa fi ìyà jẹ àwọn èèyàn yín. Ẹ máa gun Rolls Royce, ẹ máa gun private jet, àwọn aráàlú yín ò ló jẹjẹ. Ẹ ń kó palliative pamọ́. Ó ti wá dábàá.
Àwọn ọba kọ́ ló ń ṣe yẹn o.
Jẹ́ kí n tún gbọ́ pé ọba kan bì kan. Ọmọ Yorùbá, ẹ ká máa jó, ká máa yọ̀, òmìnira ti dé. Ẹ ká máa jó, ká máa jó, ká máa jó.
Ẹ kọ́sẹ̀ kan mi lọ rí, jẹ́ kó òun tún gbọ́ ipe ọba kan bì kó yá lọ yọ náà fífẹ́ kúrò náà, lọ yọ náà fífẹ́ kúrò, kó yọ àwọn ọba Ìwó, àwọn ọba Ìwó, kó lọ yọ kúrò, kó lọ yọ àwọn ọba tó kù tí mo wórúkọ wọn, kó lọ yọ wọn kúrò ńgbà yẹn náà. Oríṣiríṣi.
Ẹ ká máa ṣèpalẹ̀mọ́. Ẹ wo, á dá fún wa, á dá fún gbogbo wa, gbogbo ẹ̀yin tó dúró pátá, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé.
Ẹ wo, àfi sùúrù. Ìbáyìí náà ti gbẹ́ báyìí nísìn. Àwọn ìyá yín ló ṣì ń, let me put this one there. Àwọn ìyá yín ló sì ń ṣe kí ni, àwọn ló sì ń sọ̀rọ̀ lábẹ́nu, ló sì ń sọ̀rọ̀ sáwọn ẹni yìí lẹ́nu. Ẹ ọ̀rọ̀ dání sọ, ó sọ̀rọ̀ tó mọ̀pọ̀lọ́ wá ń bì kan, ó dẹ̀ tún sọ̀rọ̀ tó jẹ́ wípé wọn ò ránṣẹ́ yà, wọn ò rán wọn níṣẹ́ nínú group wọn tó ti sọ kọ̀tọ̀kọ̀tọ̀, wọn ò rán wọn níṣẹ́. But ẹ jẹ́ kí mi wá sọ wípé ilẹ̀ Yorùbá wa o, a máa gbà á. Ṣe rí gbogbo àwọn tí ìyá yìí kàn ń ṣe àtàwọn èèyàn wọn, wọ́n kàn fi ń discourage àwọn ènìyàn ni, because kò sẹ́ni tó máa gbọ́ ọ̀rọ̀ wọn sọ pé, "Ah, kí náà ṣe ìgbà tó ń ṣe kíní kan, kí ló ṣẹlẹ̀, ìgbà kan, àwo kan, àwo kan, àwo kan." But ẹ jẹ́ kí mi wá fi tèmi sọ pé, kí mi fi tèmi kún pé Yorùbá Nation ní tòótọ́ ni o, kì í ṣe òmìnira 2022 tán ti gbà tán tí ì ṣe kankan tájẹ lé òtí ìwọ̀bẹ̀ láti over one year tán dẹ̀ ṣọdún kan òmìnira 2022 o. Ẹ jẹ́ kí mi wá sọ tèmi pé original Yorùbá Nation gangan, ó sì ń ṣe kí ni, ó sì ń bọ̀. Original ojúlówó ọmọ ọkọ Yorùbá Nation gangan, ó sì ń bọ̀. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ wípé ìgbà tó bá máa dé báyìí, ẹ kàn máa wò bí àlá ń gbà yẹn ni pé, "Ah, ẹ jọ̀ọ́, ṣé a ti jí sí ilẹ̀ Yorùbá náà nìyẹn? Ah, ṣé a ti jí sí Yorùbá Nation nìyẹn? Ẹ̀ẹ́, a máa ti jí sí Yorùbá Nation." Bẹ́ẹ̀ ni, ó sì ń bọ̀, ó sì ń bọ̀, ó sì ń bọ̀ láìpẹ́. Àdúrà wa ní pé ìgbà tí Yorùbá Nation bá máa dé, kó ṣojú wa, kó ṣojú ẹ̀yin èèyàn mi, kó ṣojú àwa náà, kó ṣojú àwọn Afẹ́nifẹ́re wa. Bẹ́ẹ̀ ni, kó ṣẹ̀yìn ọ̀tá wa, ẹ̀ àwọn gbọ́ àwọn ọ̀tá wa tí ò bá fẹ́ kí Yorùbá Nation lọ, kọ́nà bá wa fi ẹ̀jẹ̀ wọn kó ṣe kí ni, kó fi flush ẹ̀ dànù, ká lè gba kíní, ká lè gba Yorùbá Nation wa. So bó ṣe jẹ́ nìyẹn lórí Òjíṣẹ́ lè ní ẹ títí tí ìgbà tí a ó tún máa pàdé nígbà mìíràn. Ọdún ayọ̀ ní gbogbo wa ó ṣe. Gẹ́gẹ́ mo ṣe sọ síwájú, a ó ṣọdún ayọ̀, ibi ò ní bá wa o. Ohun tí a ò rò kò ní ba ohun tí à ń rò jẹ́ ní rere o. Àlàáfíà ní fún gbogbo wa o. Ẹ ṣé, ó dàbọ̀.